O. Kíní àwọn bẹ tí ń yọrùkú, tí ń gbóná fẹ̀lí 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 fẹ̀lí, ọ̀gá àbíọ̀lẹ̀ lẹ́lẹ́ náà ni. Ẹ wá tẹ́tí lẹ́kọ̀ọ́ àwọn àrà kan àrà kan tó fẹ́ gorí ìkànnì yìí náà yọ sí gbogbo ayé. Ṣóun ló máa mọ ọmọ jẹ́jẹ́ ń pariwo pé ẹ lọ subscribe sí YouTube channel OJTV ká lè máa rí àwọn àrà àrà kéńgé, àràmàǹdà, àràràbàǹdẹ̀ gidigba balẹ̀ṣẹlẹ̀ mílẹ̀mílẹ̀ falẹ̀ṣẹlẹ̀ tìtìtì. Àwọn ohun tí ń kọ́ni lọ́gbọ́n, tí ń fúnni lóye, tí ń múni ìrànjọ́ ọ̀la, OJTV tún gbèdé o. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni títí ń wò wá tẹ́lẹ̀ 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 rí. Ṣùgbọ́n màrìwò lárí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, eégún múra. Ìyá ló máa wò lẹ́yìn ẹyẹ. OJTV ní sọ pé ẹ ṣé o, ẹ kú fẹ́ràn wa, ọmọ jẹ́jẹ́ pé ẹ ṣé o.
Good morning, guys. My name is Omoshalewa Yusuf, aka Basira Bere, to the B, to the A, to the S, to the I, to the R, to the A, Bere One. I'm here to talk about new movie to my show on OJTV on YouTube soon. Ọ̀tá Méjì. Watch out for it too. And my movie is still showing too on YouTube. Sababi produced by me and Eru produced by me too. Sababi showing on Ashiwaju's TV and Eru showing on Olumos TV. Watch out for it, guys. I love you.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Tó bá ti tọ́jọ́ méjì mẹ́ta tá a gbúrò ara wa last, ẹ kú àti là ń kíra, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣé gbogbo ẹ̀ ń dùn? Orúkọ mi ni Olúwaṣèyí Alex Ògúndáìró. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń like fídíò wa, tẹ́yìn comment, tẹ́yìn share, Ọlọ́run á máa bá mi bùkún fún yín. I love your encouragement. Thank you for everything. Nǹkan tó gbé mi wá nísìnyí ni Ọ̀tá Méjì, Ọ̀tá Méjì, Ọ̀tá Méjì. Kí ló ń jọ́ta gangan gan? Nínú blockbuster yìí lẹ ti máa mọ nǹkan tó ń jẹ́ Ọ̀tá Méjì. Ọlọ́run ò ní jẹ́ ká rí já Ọ̀tá Méjì. OJ Plus TV lẹ ti máa rí wa wò. Ọ̀tá Méjì lórí OJ Plus TV is coming to rule your screen very soon. Watch out for that movie. You'll love it. Thank you for your support. Thank you for your encouragement. I love you all.
Hi guys, orúkọ mi ni Nífẹ̀mí Àgbójúlé aka Ọmọlàjẹ́ One. Mo fẹ́ sọ̀rọ̀ nípa movie tó máa drop lórí OJTV, Ọ̀tá Méjì. Ọ̀tá Méjì is going to be dropping on OJTV lórí YouTube. Ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ wò ó. Share, comment and like. Ẹ bá wa subscribe sí OJTV because we make magic. We upload magic movie, àwọn movie tó ń kọ́yàn lọ́gbọ́n. Ọ̀tá Méjì, movie tó ń kọ́yàn lọ́gbọ́n ni. Ó ń bọ̀ lórí OJTV lórí YouTube as e dey hot. Ẹ lọ wo, ẹ bá wa lọ wo. Ṣóyè yín, Nífẹ̀mí Àgbójúlé wà lórí ẹ̀.
Èmi.
Ọ̀tá Méjì, ẹ mọ̀ pé iṣẹ́ tèmi bá ti wà nú ẹ̀, iṣẹ́ tó bá wà òkè ni máa wà nú ẹ̀. Iṣẹ́ táwa yìí bá ti ṣe, iṣẹ́ tó bá wà òkè.
Ẹ káàsán, a kú àsìkò yìí. Orúkọ mi ni Bùkọ́lá Oyèwọlé. Ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa, yálà àárọ̀ lẹ wà ní tàbí ọ̀sán àbí àṣálẹ́, mo ní kí n fi àsìkò yìí kí gbogbo wa náà ni. Òṣèré ni mí. Àwọn kan máa ń pè mí ní olófòófó tàbí gbékèyídì. Eléyìí tó bá wù wọ́n kán pè mí. Pé bí mi bá gbọ́ nǹkan, mi ò kí ń sọ. But mo ti wà pẹ̀lú OJ Plus nínú studio wọn báyìí. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ láti ẹnu wọn. Ẹ kú kàlẹ̀, ẹ kú àsìkò yìí. Ẹ jọ̀ọ́, ẹ dárúkọ yín fáwọn ará ilé náà kí wọ́n gbọ́ orúkọ yín.
Ẹ ṣé, ṣé. Orúkọ tèmi ni Òjó Ọpẹ́yẹmí Ògúndòjú. Mo jẹ́ olùkọ̀tàn, òṣèré, olùdarí eré. Gẹ́gẹ́ bí ibi tá a wà yìí, yàrá àsopọ̀ eré ni. A tún máa ń so eré pọ̀. Bó tí ẹ jẹ́ wípé ohun tí àwọn èèyàn ń pè ní eré yẹn kì í ṣe eré o. Iṣẹ́ ni iṣẹ́ tíátà. Iṣẹ́ tó jẹ́ wípé iṣẹ́ akíkanjú, iṣẹ́ àṣelàágùn gidi dẹ̀ ni. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, mo gbọ́ nípa iṣẹ́ tí ẹ fẹ́ yà báyìí. Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé nípa iṣẹ́ náà fún wa.
Ẹ ṣé. Gbogbo ojú tó ń wò mí pátápátá ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ojú yín ò ní fọ́ lójú tẹ fi ń wò wá. Ṣé rí etí tẹ fi ń gbọ́ wa, tẹ fi ń gbọ́ audio wa, etí yẹn ò ní di. Ọwọ́ tẹ fi ń tan fóònù yín, tẹ fi ń tan system yín, tẹ fi ń tan tẹlifíṣàn yín, lágbára Ọlọ́run kò ní yarọ o. Ẹsẹ̀ tẹ dẹ̀ fi ń rìn náà kò ní ya arọ bákan náà. Gẹ́gẹ́ bí àwọn oníròyìn tí wọ́n ṣe gbọ́ nípa iṣẹ́ yìí, mo mọ̀ pé àwájinlẹ̀ àti ìwádìí nípa iṣẹ́ tí a fẹ́ yà, òun ni wọ́n bá wá sí ibí. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa iṣẹ́ Ọ̀tá Méjì. Bí ẹ ṣe dárúkọ ẹ̀ lẹ́ẹ̀kan ni, Ọ̀tá Méjì. Ọ̀tá Méjì jẹ́ iṣẹ́ tó jẹ́ wípé Ọlọ́run fúnra rẹ̀ ló mú story yẹn wá. Yes. Bí ìṣípayá, bí ìran ni, bí ìran ni. Mo sùn lọ́jọ́ tí wọ́n gbé wá gẹ́gẹ́ bí language tí a máa ń lò ní industry pé wọ́n gbé wá. Bọ́n ṣe gbé wá, mo wá wò pé, ah! Ohun tí wọ́n gbé wá yìí, ohun tó máa jẹ́ àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti kẹ́kọ̀ọ́ ni. Ní wípé tẹ bá wo ìgboro lénìí, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀. Oríṣiríṣi nǹkan là ń gbọ́. Ẹ ti get mi? Iṣẹ́ tíátà tá à ń ṣe yìí, a fi ń kọ́ àwọn èèyàn ní ọgbọ́n, a fi ń fún wọn ní ìmọ̀, a fi ń fún wọn ní òye ni. Ṣé wá rí iṣẹ́ Ọ̀tá Méjì? Ó jẹ́ iṣẹ́ tó jẹ́ wípé ẹ̀kọ́ sódo sínú ẹ̀ gan fún àwọn èèyàn láti kọ́ ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ti ṣe wàhálà tó pọ̀ lórí arrangement fún iṣẹ́ yìí. Fún àpẹẹrẹ, location recce, àwọn ibi tá a fẹ́ lò, a ti jáde káàkiri káàkiri láti wá àwọn ibi tá a máa lò fún iṣẹ́ yẹn torí kò gbúdọ̀ pẹ́. Ìdí ni wípé tọ́lọ́run bá fún èèyàn ní message láti ṣe nǹkan kan, tí ẹni yẹn bá fi falẹ̀, moment tọ́lọ́run fún ẹ ní message yẹn, ìwọ nìkan kọ́ lọ́lọ́run fún o. Tọ́lọ́run bá fún yín ní pé ẹ̀ ń kọrin, tọ́lọ́run bá fún yín ní message kan pé kẹ́ ẹ kọrin nípa orin yìí tàbí oní tíátà kó ṣe tíátà yìí, ní ọjọ́ tọ́lọ́run fún ẹ yẹn, Ọlọ́run ti fún ènìyàn 900 míì, ó jẹ́ 1,000. Ẹni tó bá ti tètè kọ́kọ́ ṣe é ló ní iṣẹ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ la ti kọ́ tá a sọ pé a gbé pamọ́, before we know it, à ń rí title yẹn ń ta. Ó pọ̀ bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀. So ìdí nìyẹn tẹ́ fi gbọ́ nípa iṣẹ́ Ọ̀tá Méjì yìí. À ń múra ẹ̀ gidi gan, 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 gidi, gidi gan, gan, tó máa rọ́lẹ̀ jìjì, tó máa dún gbìgbì. Ẹ ti get me? Kọ́lọ́run ó ràn yín lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, mo ní kí n béèrè nípa ibi tí ẹ ti fẹ́ ya iṣẹ́ yẹn gangan gan. Ẹ ṣàlàyé fún àwọn èèyàn ní kán gbọ́.
Ẹ ṣé. Iṣẹ́ Ọ̀tá Méjì, ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Oǹdó níbí ni a ti fẹ́ yà á. Ohun tá à ń ṣe ni wípé láti promote our own town, our own place, láti promote àwọn indigenous artists wa. Ẹ ti get? So iṣẹ́ yìí, ó kọjá, ọ̀rẹ́ mi kan ní kì í máa ṣeré, kì í ṣeré rárá. Tí n bá sọ story yẹn, tí n bá yànnàná ẹ̀ gan lásán, ẹ mọ̀ pé rárá pé eléyìí ò ṣe, kì í ṣe, ó kúrò ní kèrèmí. Ẹ ti get mi? So ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Oǹdó la ti fẹ́ po iṣẹ́ yẹn papọ̀. Tá a bá ti lọ yà á tán ní location, this is the post-production room. Ẹ ti get mi? Ibí náà la máa kó wá sí, tá ti máa fi irú, ata, iyọ̀, tá a máa fi gbogbo ẹ̀ sí, tá a wá ró jìjì, tá a dún kẹ̀kẹ̀kẹ̀.
Tá máa fi gbogbo ẹ̀ Ẹ kú jókòó.
Ẹ ṣé, ẹ̀yin lẹ káàbọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé mi take time yín tó?
Rárá, rárá, a mọ̀ pé gbogbo wàhálà tẹ́ ń ṣe torí àwọn tó ń gbádùn wọn lé náà ni wọ́n gbọ́dọ̀ mọ nǹkan tó ń bọ̀ àti nǹkan tó ń lọ. Bẹ́ẹ̀ ni.
Orúkọ mi ni Olúmídé Rauf, tí gbogbo èèyàn mọ̀ sí Buliaminu. Tipẹ́tipẹ́ ní mí dìjẹ́kújẹ àràpá ní mí dì sásùn olówó orí ọkọ̀ mọ́rílì àtù. Ẹ pé mo tún dé. Ẹ wo ẹ̀yin olólùfẹ́ mi nílé. Ẹ ti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn iṣẹ́ wa tẹ́ ẹ máa ń wò, tẹ́ ẹ máa ń download, Tẹ́ máa ń subscribe sí lórí. Ẹ wò, mo máa dúpẹ́ lọ́wọ́ yín. Iná ò mà ní tán ọwọ́ yín. Ẹ wò, gbogbo ibi gíga gíga tí èèyàn bá ń dé nílé ayé ilẹ̀ máa máa bá wọn dé láyé. Ẹ wò ó. Ìjẹ́ tó máa rí mi wípé mo tún ti dé. Kí ni mo tún fẹ́ bá yín sọ? Mi ì máa torí ikú pè yín, mi ò torí àrùn pè yín o. Torí OJ Plus TV ni mo pè yín. Kí lẹ fẹ́ bá mi sọ? Ní tó OJ TV Plus ń ṣe, ẹ mọ̀. Ẹ jẹ́ kí n já yín tán. Ṣé ẹ rí tẹ́ ẹ bá dé orí ìkànnì OJ TV Plus, kò sí nǹkan tẹ́, ṣé comedy lẹ fẹ́ wò ńbẹ̀ ni? Ṣé normal film lẹ fẹ́ wò ńbẹ̀ ni? Ṣé love play lẹ fẹ́ wò ńbẹ̀ ni? Mi wá fẹ́ mọ nǹkan tí èèyàn fẹ́ wò nínú ayé tí ò ní rí wò ní OJTV. Ẹ wo ẹ̀yin, nǹkan tẹ́ máa ṣe fáwa ni wípé ẹ̀yin ẹ kàn sábà wa subscribe, kẹ́ ẹ like. Tẹ́ ẹ bá ti ṣe yẹn fún mi, tẹ́ ẹ bá ti ṣe yẹn fún mi, ó ti tán. Ọlọ́run wà láì. Kẹ́ bá wa like, kẹ́ ẹ subscribe. Wàhálà tẹ́ wà like, máa sunkún sí yín lọ́rùn. Ẹjọ́ ẹ̀yin mọ̀ mi, ẹ bá mi like ẹjọ́ torí ṣé wà ní bá wa like ẹ̀ náà ní báyìí. Ọ̀nà ẹ bá wa like ẹ̀, ṣe ti gbọ́? Kẹ́ ẹ wá bá wa subscribe sí OJ Plus TV. Ibẹ̀ ni ẹ máa bá wa subscribe sí. Ẹ ká láti mọ̀ mú kàrin yín, kẹ́ ẹ máa tẹ̀ sí ìpínra ìpínra ayé yín ò ní bàjẹ́. Sẹ́ni máa lọ ni. Ẹ kí lẹ sọ? Mo ti ń bọ̀. Ẹ mọ́ dà mí lóhùn, èèyàn kan ló fẹ́ gba búrẹ́dì lọ́wọ́ mi, wọ́n á fẹ́ kí ó gba búrẹ́dì lọ́wọ́ mi. Ṣé rí nǹkan tí mo ń ṣàlàyé lọ fún yín gangan ni pé OJ Plus TV wà yìí gangan. Ṣé rí ní tá à ń ṣe ń bẹ̀? Ṣé jẹ́ wá tún á rí báyìí? Àti wá gbọ̀n mọ̀ gbé sinimá kan, àti gbé omi rẹ̀ kaná. Ọ̀tá méjì ni, tá a lọ tá a tiẹ̀, tá a lọ tá a tèmi. Ọlọ́run mọ̀ ní jẹ́ kéèyàn mọ̀ rogun ọ̀tá nú ayé. Ẹ wo, ṣé rí ọ̀rọ̀ tá lágbára o, ṣùgbọ́n tẹ́ ẹ bá wá lọ wo ọ̀tá méjì, ẹ̀mí Búlíámínù tipẹ́tipẹ́ ń di ìjẹkújẹ àrùn pàǹdì sàṣọ. Tẹ́ ẹ bá rí itú tí mo pa ń bẹ̀, ẹ̀yin ẹ sáwò. Tẹ́ ẹ bá fẹ́ rí búlí gangan, tẹ́ ẹ fẹ́ rí complete of búlí, ẹ máa lọ sí OJTV. Tẹ́ ẹ bá ti débẹ̀, gbogbo tẹ́ ẹ bá fẹ́ mọ̀ nípa wẹ́ mọ̀ àmọ̀. Ṣé wá rí iṣẹ́ ọ̀tá méjì gangan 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 gangan, ó ti ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ bẹ́ẹ̀. Ẹ mọ̀ gbádùn rẹ̀, tá a lọ tá a tèmi, tá a lọ tá a tiẹ̀ náà, ibẹ̀ lẹ́ẹ̀ ti mọ bẹ́bẹ́. Ẹ mọ̀ tí ẹ mọ̀ wípé ẹ mọ̀ pé ẹ ó ní bẹ́ẹ̀ ṣe máa rí mi tẹ́lẹ̀. Another dimension fún bọ̀dá Búlíámínù ìtí máa múlẹ̀ ń bí ó làgbà pọ̀ kí ló dé. Eré lẹ pé wàhálà tí n bá parọ́ kí n mọ̀tọ̀ lọ kì í máa ṣeré. Ẹ wọ, ẹ wá gbọ́ mi dáadáa, tí wọ́n bá di àfojú send friend request tí àjẹsí yín lé, ẹ jọ̀ọ́ ẹ dákun, ẹ má bá mi accept ẹ o. Ọmọ yìí onífùfù gbé bọ́dì tiẹ̀ nù o.
Sátánì ò sinmi, ó ní gbàgbọ́ ń sinmi. Sátánì ò sinmi, ó ní gbàgbọ́ ń sinmi. Gbogbo wa la ti relax tí a ti sinmi. Meanwhile, Sátánì kò sinmi. Ta ni Sátánì gangan? Bíbélì sọ wípé èṣù ọ̀tá yín. Ó ní ẹ máa wà ní àìrékọjá. Ó ní ẹ máa ṣọ́ra. Ó ní nítorí èṣù ọ̀tá yín, ó ń búramúramù, ó ń káàkiri, ó ń wẹ́ni tó máa pajẹ. Lódindi, ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé ọ̀tá wa ni èṣù. Nínú Bíbélì, ó tún tẹ̀síwájú. Ó sọ wípé nígbà tí ọmọ ènìyàn sùn, ó ní ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sí àlìkámà, ó sì bá tirẹ̀ lọ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Orúkọ tèmi ni Òjó Ògúndòjú. Mo jẹ́ olùkọ̀tàn àti olùdarí eré. Nípa oore ọ̀fẹ́ tí Ọlọ́run, iṣẹ́ ńlá kan ń bọ̀ lọ́wọ́ ní OJ Plus TV. A pè àkọlé ẹ̀ ní Ọ̀tá Méjì. Two Enemies, Two Enemies, Two Enemies. Ṣé rí iṣẹ́ yìí, iṣẹ́ tó yẹ kí ẹ wò ni. You need to watch this film, Two Enemies. Ẹ wo eléyìí kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, kì í máa ṣeré, ó ti kúrò léré. Ní OJTV Plus, à ń poṣẹ́ yẹn pọ̀ lọ́wọ́. A máa fi bá ṣe ń rìn, àwọn ibi tí a fẹ́ lò, àwọn nǹkan kan, a máa fi hàn yín. Ẹ ti get? Ṣé ẹ mọ̀ wípé ìgbádùn ti yín, wàhálà ti wa nìyẹn. Ẹ jẹ́ ká wa máa ṣe wàhálà, kẹ́yìn ṣá máa gbádùn ẹ̀. Ẹ ti get? Kẹ́ máa gbádùn ẹ̀. Ọ̀tá Méjì ó ń bọ̀ lọ́nà. À ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Ẹ ti get mi? A ti bomi yẹn sínú pot, a ti gbé kaná sórí gas. So àwọn epo, ata, iyọ̀, irú, magí, àlùbọ́sà, àwọn ingredient tó máa jẹ́ kó ta sánsán, àwọn yẹn là ń ṣà káàkiri, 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 káàkiri tá a fẹ́ fi sínú fídíò yẹn ní OJTV Plus la máa load ẹ̀ sí.
OJ Plus TV, sir.
Ẹ wo OJ Plus TV la máa load ẹ̀ sí. Ọ̀tá Méjì la pè àkọlé yẹn. Ẹ dẹ̀ rí àwọn òṣèré wa náà lọ́tùn àti lósì tí oníkálukú nígbà tó ń gba script iṣẹ́ yìí, Ọ̀tá Méjì, nígbà tó ń gbà á, ó yà wọ́n lẹ́nu ní nǹkan tí wọ́n bá nínú ẹ̀. Ẹ̀yin náà, a ti promise wípé a ò ní disappoint yín. We will never disappoint you. Ọ̀tá Méjì is coming. We are preparing it very very soon. Just expect it. Ọ̀tá Méjì is coming. Two enemies. Ta ni ọ̀tá ẹlòmíì? Ta lọ̀tá mi? Ta lọ̀tá yín? Ohun kan tí èmi mọ̀ ní wípé àṣírí ọ̀tá wa máa tú. Thank you.
Ẹ káalẹ́ o. Oh, sorry. Ọ̀sán láti wà. Ẹ káàsán ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ káàsán. Orúkọ tèmi ni Adédèjì Ọpẹ́yẹmí T-Cash. Ọ̀dọ̀ àwọn kan máa ń pè mí ní ọ̀dẹ̀, àwọn kan máa ń pè mí lópònú, ṣùgbọ́n mi ò mind torí gbogbo orúkọ náà lórúkọ kan ṣáà ti pè wá nìkan, àbí? Náà bá ṣáà ti pè wá lólè, náà pè wá ní agbébọn, so ìyẹn náà ṣì dá. Ní tí mo fẹ́ sọ fún yín lónìí wípé sinimá kan ń bọ̀, sinimá tó máa milẹ̀ gbẹ̀gbẹ̀ ni. Mo wà lára àwọn tá kópa, mo wà lára àwọn tá edit iṣẹ́ yìí náà. So pẹ̀lú ògo Ọlọ́run, iṣẹ́ yìí ń bọ̀, ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Ṣùgbọ́n bó ṣe ni iṣẹ́ yìí ń bọ̀ sí, ó ń bọ̀ ní OJ Plus TV. Àkọlé iṣẹ́ yìí ni Ọ̀tá Méjì. Ta lọ̀tá rẹ, ta lọ̀tá tèmi náà, kò sẹ́ni tó mọ̀. Ṣùgbọ́n ẹni tó máa jẹ́ ọ̀tá, tó máa jẹ́ ọ̀tá nínú eré, tó máa jẹ́ ọ̀rẹ́, ó ń bọ̀ ní inú iṣẹ́ yìí. So ẹ lọ sí OJ TV kẹ́ lọ bá wa subscribe sílẹ̀, torí tí iṣẹ́ yẹn bá ti lè wà online, wọ́n á lè notify yín gan-an. Ìwọ kan lọ sí OJ Plus, bá ti dé inú YouTube rẹ, search fún OJ Plus TV. Jọ, OJ Plus TV ń sunkún subscriber. Jọ, ó ń sunkún subscriber. Jọ, OJ Plus TV ó need subscriber náà. Ṣé òun wò bẹ́ẹ̀ ni? Ó yá, lọ subscribe síbẹ̀ kó lè retí iṣẹ́ wa tó ń bọ̀ lọ́nà. Ṣùgbọ́n báyìí, mo ti fẹ́ máa lọ. Yín tí mo ní sọ fún yín nìyẹn. Wò, nǹkan olówó mo sọ fún ẹ yìí o. Wò, mo kàn fún ẹ ní nǹkan tó yẹ pé ó yẹ kó sanwó fún ni, ṣùgbọ́n ọ̀fẹ́ lórí. Ọ̀fẹ́ orí pọ̀fẹ́ ni ò pé mi gba nǹkan lọ́wọ́ ẹ̀ kan lọ subscribe síbẹ̀. Ó dàbọ̀, á ríra nínú iṣẹ́ Ọ̀tá Méjì. Ó dàbọ̀.
Ẹ wo, ẹ kú dédé àsìkò yìí jàre, ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé ti rí mi rí? Wọ́n ní tẹ́ bá ti rí mi rí, ṣé ti wò mí rí? Tẹ́ bá ti wò mí rí, ẹ̀bùn ṣé ti feel mi rí? Ẹ wò, tẹ́ bá ti feel mi rí, ó ní nǹkan tí mo fẹ́ sọ fún yín. Nǹkan tẹ́ ẹ tí gbọ́ rí ni. Ṣé ti gbọ́ nǹkan tí wọ́n pè ní OJ Plus TV? Ẹ wo, ó ń bọ̀ lọ́nà, ó rú dẹ̀dẹ̀ rú dẹ̀dẹ̀. A ní àkọlé eré kan tí wọ́n pè ní Ọ̀tá Méjì. Wọ́n ṣe kí ni? Wọ́n ró rara wo rara wo rara wo bí omi òkun àtọ̀sà. Ta ló ti rí rí? Ẹ bá ti rí ibi tó kun ọ̀sà tí wọ́n ti pàdé báyìí, gbọ̀m. Ẹ bá ti rí ibi tó ṣe gbọ̀m, tí wọ́n ṣe pàdé, bẹ́ẹ̀ ló ṣe rí ilẹ̀ gidi mu. Ó dún gbàgà, ó tún dún gìngìngìngìn. Ẹ wo, ń bọ̀ lọ́nà Ọ̀tá Méjì. Tó bá ti dórí YouTube rẹ, dákun ni o, èmi kọ́kọ́ ń bẹ̀ yín. Torí ìgbà tó bá yá ká, Bẹ́ńjà, ọmọ tí wọ́n ń pè Bẹ́ńjà sì gan ṣe ẹ̀ láhùn, kò jẹ́ ká mọ̀ ìgbà tí wọ́n ṣe. Mò ń sọ o, ẹ lọ sí OJ Plus TV, kẹ́ lọ ṣe kí ni? Kẹ́ lọ search fún un. Tẹ́ bá ti kọ́kọ́ débẹ̀, kọ́kọ́ wò ó. Tẹ́ bá ti wò ó fún wákàtí kan, wákàtí 2, ẹ wá subscribe kó ba lè jẹ́ níhùn. Torí ẹlòmíì ò kàn, wọ́n ṣà ní ká lọ bẹ̀, ká kàn subscribe ká padà. Irọ́, ẹ wò ó. Ẹlòmíì ò kí ń wò ó, ẹ wò ó. Ọ̀tá Méjì tó ń bọ̀ lọ́nà, ẹ wò ó. Ní ọ̀rọ̀ lẹ́ gìdìmù, tó bá ti dún gìdìmù, tá bá wá send notification, tẹ́ bá ti ń wò ó, ẹ máa ṣe kí ni? Kẹ́ máa comment, kẹ́ máa like, kẹ́ dẹ̀ máa ṣe kí ni? Kẹ́ máa jù sókè òkun, kẹ́ máa share rẹ̀. Ẹ ṣé, orúkọ mi ò pé méjì, Ọ̀pọ̀lá Benjamin, ọmọ oníràgbìjì, ọmọ olódò ọba. Ìrágbìjí ló pé méjì takọ tabo lórí ara wọn. Ìkan wó lulẹ̀, wọ́n ló kù kan. Ìkan yòókù la fi ń sáré ẹdẹ. Ìkan yòókù la tún wá ń sáré bọ. Ìkan yòókù tó tún wá ló kù yìí, nǹkan mẹ́ta la fi ń ṣe. Wọ́n náà tún wá ń fi ṣe ara àwò. Èmi ò ṣe, á ṣe mo correct báyìí? Wọ́n dà pé, ẹ wo, ìkan yòókù wọn ni pé a fi ń sara. Ibo ni sẹ́gbẹ̀ẹ́ ni, ìmọ̀. Ìkan yòókù wọ́n sà sọ pé wọ́n fi ń ṣe nǹkan kan. Bẹ́ńjà sì làwọn mi mọ̀ mí sí. Àwọn tó mọ̀ mí sí Ìdòwú mọ̀ mí sí Ìdòwú. Mo tún bá lọ tẹ̀lé ìbejì. Ẹ wo, ẹ lọ wò ó, ń bọ̀ lọ́nà ní OJ Plus TV. Ẹ̀yin kan search fún, tẹ́ bá ti rí OJ Plus TV, ẹ wò ó, tẹ́ bá ti wò ó, ó jẹ́jẹ́ níhùn o. Ó dàbọ̀.
So ẹ̀yin èèyàn wa pátápátá, ṣé ẹ mọ̀ wípé lẹ́yìn tí ọmọkùnrin bá ti ṣe wàhálà lọ́tùn lósì, irú nǹkan báyìí èèyàn máa need láti ṣe ńgbà míì, ṣé ẹ mọ̀, láti cool body. A ti wà location recce, àwọn ibi tá a fẹ́ lò àti wá sọ́tùn wá sósì. So òòrùn ti pa wá gan, a ní ká sáré sinmi díẹ̀ lábẹ́ igi ká tó máa tẹ̀síwájú. Báwo ni àbí?
Ṣé tí ẹ rí? Kò easy inú ayé o. Ẹ má jẹ́ ká tanra wa. Bí mo ṣe gbéra mi wá láti Ìbàdàn náà, mo tún wọ breaking location tá a tún bá bó ṣe máa da káàkiri. Èmi ṣáà ti mọ̀ wípé nǹkan tá a máa fún yín, a ní fún yín lófo. Àbí?
Láíláí.
Ah ah. Ní OJ Plus TV, So easy ni.
Láíláí.
Ọlọ́run máa ní jẹ́ ká rírú ẹ̀.
Kò ní sófo o.
A fún yín lófo rí, àdẹ̀tún ní fún yín lófo.
Àwọn àwòkọ́gbọ́n tẹ̀ ń wò, báwo lẹ ṣe ń rí sí?
Ojú sẹ́rí ní sẹ́rí gbà tó rẹwà dé tá a mú tá a rò.
Ó rẹ̀ dé.
Ó rẹwà dé, ó gbó wa ló rẹ̀.
Irọ́, èmi kò rẹ̀ mí pẹ̀lú ẹ. Òǹgbẹ ló gbẹ mí, kò rẹ̀ mí, òǹgbẹ ló gbẹ mí.
Bó tiẹ̀ pé òǹgbẹ́gbẹ́ wa, wọ́n fún wa lóyún ìgbàkọ. Bó tiẹ̀ pé bóyá wọ́n ní ká kú ojú lọ́nà àmàlà ni, kò yé wa. Torí àmọ̀ kómi náà bù.
Ṣọ́fẹ́ fún wa, òótọ́ ni ṣá, ìgbà kan ni ṣá.
Nǹkan tí ẹ fẹ́ yé mi gan.
Ẹ̀rọ ìgbà kọ́ máa kọ́ lélẹ̀, ìgbà aya lélẹ̀, ìgbà aya náà fèmí.
Ó ti yé mi, ó ti yé mi. Bọ̀ ṣá àbáwọn fi pamọ́ bó tiẹ̀ fáwọn kan sunkún ìgbàkọ báyìí.
Nǹkan tá à ń plan fún náà, Ọ̀tá Méjì la pé o. We are still on the location recce of Ọ̀tá Méjì.
Ọlọ́run. Coming soon. Tẹ máa ń gbọ́ iṣẹ́ tẹ máa wò tínú yín á dùn. Ṣé àwọn pàwọn iṣẹ́ mi wá wò tẹ́kàn wò lórí YouTube, tẹ́kàn pé irú iṣẹ́ wo ni? Ẹ mọ̀ pé àfún yín lófo orí ní OJ Plus TV. Nǹkan gidi náà lẹ máa bá ń bẹ̀. Ẹ lọ sí YouTube yín, kẹkàn search fún OJ Plus TV. Ẹ̀yẹ subscribe sílẹ̀, kẹ́dẹ̀ fi sí bell, kẹkàn fi sí bell.
Turn on your notification bell.
Ṣé rí alóòdẹ̀ síbẹ̀ báyìí, gbọ̀ngàn lẹ máa gbọ́ gbọ̀ngàn.
Ẹ máa rí. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ ti subscribe fún wa, dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o.
Adúpẹ́ o, adúpẹ́ o.
Oríṣiríṣi àrà ni a máa ń rí tá a bá ti jáde bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ, ṣé ẹ rí kọ́ọ̀pù oní basket rí? Èmi ò rí kọ́ọ̀pù oní basket náà gbé wá yìí o.
Ilé náà pè ní basket cup.
Ẹ basket cup.
In tó mì ní pé ilé ayé mi ó tún wà jẹ́ ní o.
Ó ẹ̀wọ̀n náà.
Ó wà jẹ́ ní o, ó tún mú mi ní basket cup.
Mọ ìyá ẹ̀mú mọ̀.
Benjamin.
Má ìyá ẹ̀mú wọ́n jẹ́ rò pé gbogbo owó tá a fẹ́ fi yaṣẹ́ la fi mẹ́mu pé fàájì tí ẹ ti pọ̀, ó kó wá wọn ò ní sẹ̀sì níbẹ̀. Fàájì ni everyday lè máa mẹ́mu. Àpẹẹrẹ kó wà lóko nìyẹn.
Bẹ́ẹ̀ ni o.
Location rẹ̀ kì í ṣe lọ́wọ́.
A ṣe recce lọ́wọ́ ni o. À ń recce location lọ́wọ́, à ń recce lọ́wọ́.
Iṣẹ́ yẹn ń bẹ̀.
Dẹ̀dẹ̀dẹ̀dẹ̀.
Ṣẹ́rí tíṣẹ́ yẹn bá mú wọn pé iṣẹ́ yẹn tó bá dé tán, inú tí yín gá dùn. Tó bá dẹ̀ ti wájú lọ́nà, tẹ́ bá wo nǹkan tó dùn, ẹ̀yin nìkan ẹ má dà wò, ẹ fún àwọn èèyàn yín wò, torí tẹ́ bá ti dà wò yẹn, ẹ ti fẹ́ máa lójú kòkòrò, ẹ fẹ́ máa láwọn nìyẹn. Ẹ ṣí ẹ fáwọn èèyàn yín, ẹ play ẹ fún brother yín, ẹ play ẹ fún sister yín, ẹ play ẹ wò tó kù ọ̀run gan tó bá tún ṣe é ṣe kẹ́ ẹ play ẹ fún ẹ play.
Ìyẹn tún lágbára díẹ̀ o, ìyẹn fẹ́ kọjá kínní o. Bẹ́ẹ̀ni, ṣáà ní mú kínní ìtàn báyìí, bóyá kí wọn náà kẹ́lómi wà gbé kámẹ́rà.
Ayé nírúnmọlẹ̀ ń jẹ́kú lóje plus. Ayé nírúnmọlẹ̀ ń jẹ́kú. Ìyá dábúlé àmínú. Ayé nírúnmọlẹ̀ ń jẹ́. Ayé nírúnmọlẹ̀. Ìyá dábúlé àmínú. Ayé nírúnmọlẹ̀. Ṣé ẹ ti jó bí aláfẹ̀mọ́mọ́ rí? Ẹ jẹ́ rí. Ṣé tẹ́ bá ti fẹ́ mọ, tẹ́ bá ti gbé fóònù yín síwájú, tẹ́ ẹ ti subscribe sí OJ Plus TV, ẹ̀yin wá wá ẹ̀mú tó nítumọ̀ nínú ayé pẹ̀lú òbí.
Ẹmu òwúrọ̀.
Ẹ pẹ̀lú òbí ẹ̀rọ pé Ọlọ́run, ẹ wá máa fi òbí mẹ́mu, ẹ wá máa fẹ́ ẹ máa fata jíyọ̀, òbí mẹ́mu fata jíyọ̀. Legit package tó tó láyè yóò ní sí. Irọ́, tí ẹ bá ti ń lọ location káàkiri, yóò mọ jẹjẹkújẹ ní irọ́ ìjẹkújẹ náà ìwúlẹ̀ pèsè. O ò kórìkì mi ni mo ní tipẹ́tipẹ́ ní ìjẹkújẹ àwọn àbáńdì ìlànà olówó orí ọkọ̀ lórí àti.
Ẹ mo fẹ́ bẹ̀rẹ̀ question àwọn bàbá Peter Fakunle ló sọ̀rọ̀ yẹn ní location yẹn. Bàbá gbé ọmọ tó dáa. Ẹ má jẹ́ pé ẹnìkan ṣàṣọ̀rọ̀ pé wọ́n bú ẹnìkan pé bẹ́lẹ́jà yán. Ṣó ẹ dáa kéèyàn máa bẹ́lẹ́jà yán?
Ó dáa o, tẹ́lẹ̀ jọba sílẹ̀.
Ẹ́?
Èèyàn lè bá ẹlẹ́ja yẹn. Ṣé màmá àwọn ẹja kan bẹ tó jẹ́ ti àwọn ẹja àgbẹ̀kọ̀dọ̀, àwọn ẹja orí omi wà. Ṣé wàá rí ẹja tí mi lè gbàdúrà kéèyàn máa bá yàn yan ni ẹja onígbín. Àwọn ẹja kan bẹ tó ní ìgbín tó jẹ́ pé ìgbín ojúlẹ̀ ní. Téèyàn bá bá yàn yan ìyẹn, à ó sì ẹja yẹn o. Ṣùgbọ́n tó bá yan àwọn bíi crayfish, tó yan edé, tó yan bí àwọn ẹja àrọ̀.
Bàbá Peter wá sọ wípé ó dáa kéèyàn bẹ́lẹ́jà yán torí pé tó bá ti dàsìkò títí ẹ, ẹja tiẹ̀ ò ní jó mọ́ ẹ lọ́wọ́. O ti kọ́ṣẹ́. O ti yán ẹja yán ẹja yán ẹja. Ẹja tí ò ní jó lọ́wọ́ ẹ.
Yóò ti máṣà rẹ̀.
Ó ti mẹ́ta ẹja yíyan.
Tó bá ti fẹ́ lẹ̀.
Kó má bàa jóná lẹ́gbẹ̀ẹ́.
Ọ̀rọ̀ àgbà nìyẹn o.
Ọ̀rọ̀ àgbà ni, ọ̀rọ̀ àgbà ni. Tá bàbá ṣe wá ń gbàdúrà kẹja wa máa jóná náà, ká tún máa gbàdúrà kílé ayé wa máa jóná. Torí tí ilé ayé bá jóná, tẹ́ja ò bá jóná, wàhálà kan náà tún ni, wàhálà tún ni.
Ká máa wo ẹja tá a máa fẹ́ yan o, ká máa wo ṣètò ìgbà nígbà tó yẹ kó lè jẹ́ ọjà Ọ̀tá ni kò tiẹ̀ ní wo ibi tó wà. Ọkàn Dáadáa.
Torí ọ̀tá méjì má yan ẹja ọ̀tá o.
Ayò ọ̀tá.
Aláyé má lọ yan ẹja ọ̀tá o.
O dẹ̀ mẹ́ni tó yẹ ẹja rẹ sọ̀tà ní àbọ̀dẹ̀.
Ẹ wọ́n ti yan ẹja ọ̀tá dọ̀tá.
Irọ́ láì níbo.
Bẹ́ẹ̀ nínú iṣẹ́ yìí wọ́n yan ẹja nínú iṣẹ́ yìí.
Ẹ sáwẹ̀ ẹ dáwẹ̀ ìwẹ̀ yín kẹ́ ẹ pẹ́ ẹja, ẹ má dòdò fáwọn fáwọn èmi nìyẹn, ẹ wẹ̀ kẹ́ ẹ pa ẹja, ẹ má dòdò fún wa.
Táwa náà bá débẹ̀, á lè Á lè kàn mú.
Ká ní.
Táwa náà bá dé délé tó. À lọ́bẹ̀ lásán o, ní táwa náà àmúbọ̀ rèé o.
Kọ́ wà ní wípé
Ẹ sà, ẹ jẹ́ mọ̀ pa aláwọn iṣẹ́ náà yìí lójú TV báyìí tán lè máa wò báyìí bí àwòkọ́gbọ́n, à ń ṣọ́ àwọn series àwòkọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ sáré sọ comedy àlọ́sọ̀wọ̀ máa yọ ọdí òkú ẹ̀ bá dé studio. So ìyá arúgbó kan lójú òkú ti di dókítà ọlá lẹ́tà tó dìde, lady kan náà wá wá lady màmá bí àwọn ọmọ bíi àwa ń sọ̀rọ̀ fíìmù, wọ́n ń play fíìmù, ó kò gbà sí dókítà, wá gba nọ́mbà dókítà. Ìgbà tó wá lọ, ní dókítà kí lè fi ẹ̀ṣẹ̀ tó bá àwọn àgbàlagbà dókítà ní ilé tó gba nọ́mbà òun yìí, ó ṣọ̀kòṣọ̀, ó yá ju wa kàn. Kò tí ẹ̀kọ́ yé mi, mo ní àkílẹ̀ sọ ní ó ṣọ̀kòṣọ̀, ó yá ju wa kàn, yóò lè tó kó sí wa kàn tó bá pa yín dé mọ́ ẹ. Àwòkọ́gbọ́n series lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ là ń fún yín, a lè fún yín tán, ó pọ̀ síbẹ̀ ni.
Ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀.
Ẹni rẹ̀ wá.
Ajé ìkànnì rẹ̀ wá tìkàntìkàn.
Ọ̀gá, ẹni rẹ̀ ọ́.
Ajé àmì.
Wá bá lọ̀dọ̀ jẹ pẹ́, wá pẹ́ ló ti wà, wá jẹ́ ju bá ẹ.
Àwọn tó ti ń wá àwòkọ́gbọ́n náà wọ́n ti ń gbọ́, wọ́n á ti máa gbọ́.
Wá ti máa gbọ́.
Wọ́n á ti máa gbọ́ káàkiri, kò yí sí wà bẹ́ẹ̀ ni.
Wọ́n ti mọ̀ nǹkan tí wọ́n kọ́ ń bẹ̀.
Wọn ò wo rádaràda yìí lórí TV wa, wọn ò sì ní wò ó.
Níbo?
Nǹkan gidi, nǹkan gidi lẹ́yìn yóò máa rí. Nǹkan gidi lẹ́yìn yóò máa rí. Sá máa mu, máa mu. Tí mi bá mu mọ́ yẹn ò ní dá. Ẹ mu, ẹ wò ó, a kàn ń fi ijó tutù náà ní iṣẹ́ wọn, àṣà ní para wa.
Akọ̀jọ́ ń lu síra rẹ̀ náà ni.
OJ Plus TV, location recce là ń ṣe lọ́wọ́.
Kò easy ẹ́ òun ńlá mi tó bá dàbò orí ta yín, ta ló ń bá wí?
Kẹ́rí tá a bá ní ká lọ wo àkọsẹ̀jayé àwọn tó ń ta ẹmu, yóò ti mọ̀ pé ilé ayé wọn dá. Torí ilé ayé ẹni tí ò bá ti dá, nǹkan tó bá ń tà náà ò ní dá. So ilé ayé ẹni tó ń ta ẹmu yóò dá, so àá ti rí nínú iṣẹ́ ọwọ́ ẹ̀.
Ṣùgbọ́n orí ta mí o.
Mo rí wáyà nísàlẹ̀ o. Mo ti yónù. Mo rí wáyà nísàlẹ̀. Ó ní bàbá ọlọ́mọ òun pè mí òbúlí. Wọ́n ní kí ló dé? Wọ́n mà ní kí ló dé o. Wọ́n ní bàbá àbúrò kú oríire. Mo bá ẹ dúpẹ́ o. Káàbọ̀ Àyìnlá. Mo bá ẹ dúpẹ́ o. Ẹ̀kí náà tù.
Ẹja mọ gbẹ̀gbọ́n lọ.
Kí ló dé?
Wàá ti máa gbọ́, ó dà pé wọ́n ti high.
Ẹ̀gbọ́n, àbórí tí ń ta yín.
Wọ́n ti high in life.
Ẹ jọ̀ọ́, kí wàá ní mo jẹ ọjà fún tọ́jú ọ̀bà wa jẹ mí, ṣé kí n máa wéètì owó ni?
Àbí o.
Kí n máa wéètì owó ni?
Ok, kọjá lè jẹ́ ló fi jọjà.
Àbí?
Ó wá yà mí lẹ́nu wípé ìgbà tí wọ́n bá gbé wa wá bí mo rò pé abẹ́ igi la wà nínú mọ̀ pé abẹ́ páànù yìí lábẹ́ fẹ́ǹsì ni.
Ọ̀dà ọjà jẹ mí, má jẹ́ kówó mi waste.
Ẹ̀gbọ́n ṣàbẹ̀fẹ́
Ọjà jẹ mí, má jẹ́ kówó mi ó waste.
So ẹ dúró, ẹni tó bá jọjà tọ́jà ò bá jẹ owó ẹ̀ waste.
Owó ẹ̀ waste ni o.
Ẹ sọ fún ẹ ṣàlàyé fáwọn tí ẹ ṣàlàyé fáwọn tí.
Ẹ̀yin kọ́ lẹ rẹ mú yìí o.
Wà á ti yó báyìí.
Ẹ tí yó, Ọlọ́run ní jẹ́ kẹ́ yó.
Ah, wọ́n ti bà fídíò mi jẹ́, mo gbé fíìmù là ń yà.
Kì í ṣe àwọn aláìmọ̀ bá sọ̀rọ̀. Ọ̀tọ̀ níbi tẹ́ wá sí o.
Ẹ jọ̀ọ́, àwọn wo ni àwọn òṣìṣẹ́ tó fẹ́ po iṣẹ́ yẹn pọ̀ tó máa fi di odidi?
Ẹ ṣe ẹ láti alákọ̀ọ́sẹ̀jáyé mi láti ìpilẹ̀ṣẹ̀ṣẹ̀, from my genesis, I believe in myself and I believe in my people. Kì í ṣe pé a fẹ́ lọ háyà cameraman kan wá láti ìlú àjìnàre tàbí lightman kan wá láti Kòtónú. Àwọn tọ́lọ́run ti ń lò papọ̀ pẹ̀lú mi láti po ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ jọ. Ẹ wo iṣẹ́ tó ń ràn lọ́wọ́ ẹ̀ báyìí, iṣẹ́ tó ń ràn lọ́wọ́ ẹ̀ Dànsákì ni, ó máa gorí online láìpẹ́. Àwọn tá a jọ ṣiṣẹ́ yìí bẹ̀rẹ̀ látòrí my first unit cameraman, Ọpẹ́yẹmí Abdullahi. Ọlọ́run fún un ṣe ẹ̀tígẹ́tì mi. Ayan Oxford is a very good guy when it comes to camera handling. My soundman, Dare Felix, kò sí nǹkan táwọn ò lè tí wọn ò lè sound. Toyib Ọpẹ́yẹmí Toyib, àwọn náà ń ya ilé tá à ń ṣe lọ́wọ́ Wọ́n ṣe AK T cash, T cash, too much money.
Ẹ jẹ́ mọ̀ pé tí cash owó wà owó wà Owó wà nílẹ̀.
Ilé tá à ń ṣe lọ́wọ́ yìí, àwọn náà ni wọ́n ń yà lọ́wọ́. Bọ́n ṣe ń ṣe kámẹ́rà náà náà edit.
Ọ̀pọ̀ọlá Benjamin, a jọ fẹ́ ṣe iṣẹ́ yẹn ni, is a cameraman, is an editor, a graphic man and everything like that. Samson Adeyemo, very good set man, very very good set man. Then Kokong, Kokong tí gbogbo wa máa ń pè ní King Kong, is a very perfect continuity manager.
Àwọn ọ̀gá wa nù.
Àwọn ọ̀gá wa nù. So lágbára Ọlọ́run, we guys, we are coming together to give our best, to give our best, and we promise we will not in any way disappoint our viewers. Láyéláyé, a ní disappoint yín. We keep giving you the best, the best, the best of the best. Ọlọ́run má jẹ́ bèrè question mi mọ́, torí ti rẹ̀ mí.
Ẹ má tí ì jẹ́ kó rẹ̀ yín. Ìbéèrè yẹn ṣì kù méjì, méjì péré náà ló kù.
Ah, ọ̀gá báyìí.
Ìbéèrè karùn-ún, ẹ jọ̀ọ́, a ti ń sọ awuyewuye látara ibo gangan ni a ti fẹ́ wo iṣẹ́ yìí táwọn ènìyàn ti máa wò ó. Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wa.
Ẹ ṣé. When we look at the situation of things, àwa wò wípé gbogbo most of the films tí à ń ṣe ní Ondo State, ọ̀pọ̀lọpọ̀ fíìmù lèmi náà ti ṣe tí mo ti send out to online television l'Ékòó káàkiri. We now sat down pé what can we do to have a YouTube channel tí ò ní disappoint èèyàn? And that is why we came about OJ Plus TV. To the glory of God, a rí YouTube TV tí wọ́n ṣí lódidi ọdún kan tí wọ́n ò wọ 1,000 subscribers tó jẹ́ the requirement for the YouTube. So láàárín 5 months, to the glory of God, mímọ̀ ṣe kọ́, orí ọ̀fẹ́ Ọlọ́run ni, we have moved above the required subscribers.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Ẹ ti get me? And lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, oṣù October táwa nú ẹ̀ yìí, kó tó dé ìlàjì, kó tó dé ìlàjì, we complete our watch hour and we get monetized. So when our TV is verified, àwọn àgbà lè fọwọ́sọ̀yà pé yes, ìdí nìyẹn tó jẹ́ pé a fi ń ṣe iṣẹ́ tó jẹ́ wípé ó jẹ́ àwọn iṣẹ́ tó attract audience, ó jẹ́ àwọn iṣẹ́ tó jẹ́ pé ó ṣe mú yangàn. So kí n lọ sí ìbéèrè yín directly, lágbára Ọlọ́run, sinimá tá a fẹ́ yà, Ọ̀tá Méjì, OJ Plus TV lẹ ti máa wò ó. OJ Plus TV lẹ ti máa wò ó. Ẹ má lọ sọ́tún, ẹ má tẹ̀ lọ sósì, ẹ kàn lọ sí OJ Plus space TV. Ẹ bá ti lè gbà sí báyìí tí ó wọlé ìyé.
Tó wọlé straight.
Ara àdúrà tó ń ṣe fún wa ní ibì kan nìyẹn. Wọ́n ní tó bá ti ń tì í, á máa sún, tó bá ti ń fi sí, á máa wọlé, tó bá ti ń fà á, á máa jáde. Tó bá ti fà á sí báyìí, ó wọlé síbẹ̀ nìyẹn. Ẹ enjoy ara yín dáadáa to the fullest.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí lẹ fẹ́ kí àwọn èèyàn máa retí nípa iṣẹ́ yìí.
Ẹ ṣé, àdúpẹ́, mú kí yín oníròyìn wa.
Ẹ ṣàlàyé.
Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olùwòran wa pátápátá, all our audience, our viewers. Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ máa retí lọ́dọ̀ wa ni wípé we will always give you the best. Gbogbo audience wa pátápátá, expect nothing but the best. In terms of our story, a máa fún yín ní story tó jẹ́ wípé confirm story tẹ́ ẹ máa wò tí inú yín máa dùn, òun la máa fún yín. Kì í ṣe àwọn story gbàǹtú ẹ̀yọ̀, kì í ṣe kẹ́nìkan lọ wo fíìmù India kan àbí kó lọ wo American film kan àbí kó lọ wo fíìmù kan bí kan kan máa rárá, ó máa ń wá ni, wọ́n máa ń gbé wá ni, tó máa ṣe ń gbé wá náà la máa ṣe kí ni, la máa gbé pàdé yín.
A máa gbé pàdé wọn.
So that's number one. Then the quality of the job, we will give you best in terms of your video shoot, because a lè lo kámẹ́rà gbàǹtú ẹ̀yọ̀ láti fi ṣe iṣẹ́ fún yín. Kámẹ́rà gidi tá a mọ́lẹ̀ kétékété tó máa dàbẹ́ ni pé kẹ́kọ̀ọ́ ra wọnú ẹ̀ báyìí kẹ́ mú èèyàn jáde, etiquette òun la máa fi yàṣẹ́ fún yín. Then audio, sir, ma, these three things, they are the components of a good drama or good film: your story, your picture and your audio. These three components, a kì í fi ṣeré rárá rárá rárá. So we work on a very good audio. That is why we have a very good sound man. So by the time you have a good picture, audible audio, clear picture and nice story, mo mọ̀ pé ẹ̀yin náà ẹ̀ tún subscribe fún wa, ẹ̀ like, ẹ̀ dẹ̀ wò iṣẹ́ wa dáadáa. Ẹ jọ̀ọ́, nǹkan tí wọ́n fẹ́ máa retí lọ́dọ̀ wa nìyẹn. Nǹkan táwa náà retí lọ́dọ̀ àwọn audience, ẹ jẹ́ ẹ má bínú, ẹ jẹ́ ká sọ fún wọn. Ẹ̀yin audience wa, ẹ jọ̀ọ́, torí tọ Ọlọ́run, torí tọ Ọlọ́run, Ọlọ́run la fi bẹ̀ yín.
Àfọlọ́run
Tí a bá ti post iṣẹ́, tá a bá ti load iṣẹ́ sí YouTube, ẹ má download kẹ́ máa spread ẹ̀ kiri.
Ẹ jọ̀ọ́, owó la fi ń yà àwọn iṣẹ́ yìí, à ń gba lóònù yaṣẹ́ míì. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ṣe ni kẹ́ ẹ bá wa watch, ṣe ni kẹ́ ẹ bá wa watch. Ẹlòmíì máa tún fẹ́ watch nísìnyí, tó bá ti lè rí advert, á skip. Ah ah, kí ló dé? Ẹ má skip advert wà. Tí Google bá ti fún wa advert, ẹ má skip. Ẹ kàn farabalẹ̀, ìpolówó ìṣẹ́jú kan yẹn kò ní kẹ́ ẹ má débi tẹ́ ẹ máa dé. Ẹ wò ó, ẹ wò polówó. Bẹ́ẹ̀ ṣe ń wò polówó yẹn náà ti ń fún àwọn orí kan kún ayé yín. Ṣé ẹ bẹ́ ṣe ń skip advert yẹn, bẹ́ ṣe ń skip advert yẹn, dàgbà tó lè bá ń jump lórí blessing yẹn ni. Ẹ jọ̀ọ́, bá wa bẹ̀ wọ́n kọ́ bá jump lórí blessing wọn, kọ́ wò ó tán. Ẹ ti get then, ẹ bá wa share link iṣẹ́ wa. Kì í ṣe ká ẹ download ẹ̀ kẹ́ wá pe ọ̀rẹ́ yín pé, "Ah, mo ti download iṣẹ́ yẹn, wá gbà lórí fóònù mi." Ẹ̀yin náà ní ṣòwò ṣọ́ọ̀tì. Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, àti ya fídíò fíìmù ò máa yí sí o, kò yí sí o. Ẹ jọ̀ọ́ o, a máa fún yín ní best, ẹ̀yin náà ẹ máa fún wa ní better látọ̀dọ̀ yín, so that kí iṣẹ́ yẹn kó lè máa tẹ̀síwájú sí i.
Máa
So a lè dúpẹ́ lọ́wọ́ yín náà, ìyá wa. Ọlọ́run á túbọ̀ máa ràn yín náà lọ́wọ́. Àwọn òfófó yín tẹ́ máa ń ṣe kiri yẹn, Ọlọ́run á máa jẹ́ láti lásì eléyìí tẹ́ máa sọ, tẹ́ máa sọ máa ní kí wá sí ilé ẹjọ́, ẹ̀ ní bá wọn sọ.
A máa fún mi lágbára sí Àmín, àmín.
Ẹ ìròyìn tẹ́ máa gbé tọ́ máa ní kẹ́ máa bọ̀ ní àgọ́ ọlọ́pàá, ẹ̀ ní bá wọn gbé o. Ṣùgbọ́n ìròyìn tẹ́ máa gbé tọ́ sọ pé ẹ̀ ló sẹ́yìn lẹ gbé news yẹn jáde, bí mo gbé jáde, yá send your account number, tá fi bí 1 million sí àkáǹtì yín.
Àmín, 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 àṣẹ.
Yóò ìgbà tó dé bí owó ní owó yẹn, àmì yín wá gòkè díẹ̀ sí, ó gòkè sí.
Owó pọ̀.
Ẹ ṣé o. Our people will bless you. We thank you. God will bless you. Bye bye. Jọ̀ọ́ Búlí, bá mi tún àlàyé yẹn ṣe. Tí èèyàn bá jẹ ọjà, kí ló ní sọ fi jẹ tó pé tọ́jà ò bá jẹ́ yẹn, waste owó ni? Sọ fáwọn tiẹ̀.
Ẹ mọ̀ wípé téèyàn bá jẹ ọjà, tí ọjà bá ti jẹ, bí ìgbà téèyàn waste owó ni. Ọ̀dà nìsín bí ẹ tó mu Colorado, tí Colorado wàá gbárí rẹ̀ mọ́ kọ́tà, tí ò gbárí rẹ̀ mọ́ títì, ọjà ò jẹ́, ó waste owó. Irú èmi tí mo mọ ẹmu báyìí nìsín, ọjà ti jẹ mí, ojú bàbá yín ti ń wò kàn.
Ẹ jọ̀ọ́, mo wá fẹ́ béèrè béèrè kan. Mo fẹ́ béèrè béèrè kan. Ẹ jọ̀ọ́, téèyàn bá mú tó sọ́jà bá jẹ́, ṣèṣe pé òun ló fowó ra Colorado nǹkan, tẹ̀wọ̀n pé tọ́jà ò bá jẹ́ náà, kò tí ì waste owó náà, ó kàn yẹ pé ó ṣàṣedànù ni.
Ó sanwó olówó nù ni. Èmi ò ní ra ọjà fẹ́yàn tọ́jà ò ní jẹ. Ọjà gbọ́dọ̀ jẹ́, torí tọ́jà ò bá jẹ́.
Ah, waste owó wa.
Àyàn gbọ́dọ̀ waste owó.
Orí ó ti jẹ́ yín báyìí.
Ọ̀dà.
Ó ṣáà ti jẹ́.
Ó ti jẹ mí o.
Ẹja mọ̀ lọ.
Gbàdúrà kọjọ́ ọmọ ìjọ ọkọ ọmọ ìjọjà.
Ọjà ọtí ẹ̀ lè jẹ́ mí, èmi ní ìmọ̀ ẹ̀jẹ̀ ọjà lọ.
Ó yẹ ẹ̀gbẹ́ ẹja mọ̀ lọ.
Ẹ jọ̀ọ́, ìka mélòó ni ṣé ìpẹ́ tí high in life? Ó tán, ó ti yé mi.
Ó ṣàṣì ní tù nínú.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi.
Orí tù orí ẹ̀.
Ẹ̀gbọ́n.
Ẹ ti high in life.
Ẹ̀gbọ́n.
Ẹ jọ̀ọ́, ṣé mi máa jọ Síkírá sí ń dódó lójú yín?
Ó ti ń jọ ojú lábẹ́ orí ẹ̀, ti ń jọ orí àpò orí ògbé lórí ẹ̀.
Ó yá lọ́nà.
Ẹ ṣáà mọ́ fún mi dọ́ọ̀gì.
Ẹjọ́, níbo lọ ní Èkó?
Ó ní kẹ́ máa fóun dọ́ọ̀gì ṣeré.
Níbo lọ ní Èkó?
Ọ̀nà Èkó, ọ̀nà Kẹrẹ ni.
Ẹ wò, orú mú mi o.
Ó ti yé mi, ó ṣẹ̀ṣẹ̀ yé mi.
Wọ́n pè wọ́n ní ṣọ́ọ̀bù ní Ṣàngó. Wọ́n jẹ́ wọ́n ní ṣọ́ọ̀bù ní Ṣàngó. Wọ́n pẹ̀gbọ́n lérè o, àòye. Wọ́n pẹ̀gbọ́n lérè nílùú àwọn àwòrì o. Wọ́n tún bá wọn láyà sùn lágége o. Pọnránrán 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 pọnránrán.
Mo ṣáà rí pé mo rí kan náà, mo ti wọ̀ náà pé ṣé kìí ṣe.
Ẹ jọ̀ọ́ sà, ta ló fún yín lẹ́bùn orin?
Àyìnlá Kollington àbí Barrister?
Wọ́n tó fún mi, wọ́n mi èèyàn tó fún mi lẹ́bùn orin, èèyàn tó mọ̀ọ́mọ̀ fún mi lẹ́bùn orin, ó ti kú.
Ta ni?
Sẹ́ni tó fún mi lẹ́bùn orin?
Barrister.
Barrister ni o.
Ti mọ̀ náà.
Ó bùn yín.
Bàbá Barrister ni.
Ọmọ náà Ṣùgbọ́n bí mo ṣe wá ní ẹ̀bùn orin tó, mi ò mọ Barrister kankan. Àwọn orin olórin ti àwọn orin èèyàn míì tí ò ń ṣe mẹ́ńtọ̀ mi ni mo mọ orin ẹ̀.
Ah, kí ló dé?
Ẹ kọrin fún wa, ẹ kọrin fún wa kárí.
Orin, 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 orin. Ọ̀dà gbogbo dọ́kọ̀dọ́kọ̀ kíní yóò tà mọ́ ojú tí yín tọrọ lónírun pọ́n nǹkan àbọ̀ sálọ lọ́bọ̀rọ̀ èyí tí onírun àdósọ tì ní a sì máa dán bọ̀rọ̀bọ̀rọ̀ bí òkú ẹ̀mọ́ ń kọ́ ní gbàǹdì.
Ẹ sà yóò ti mọ̀ pé ẹ̀ṣẹ̀ máa ṣe àwọn ọmọ ọlọ́mọ.
Jọ ẹ, mo gbọ́rọ̀ kan nípa yín. Wọ́n sọ wípé ẹ ṣe lecture kan nípa ọ̀sánṣọ̀dí, àsìkò tẹ́ kí èèyàn máa báyàwó ẹ̀ lájọṣepọ̀. Ẹ yọ, ẹ sọ fún wa nípa àwọn lecture yẹn, because ó wà lára àwọn nǹkan tá ẹ fẹ́ ṣe fún àwọn èèyàn nínú iṣẹ́ yìí.
Torí ibi tí TV bọ̀bọ̀ jẹ́ ń pè lójijì ní àlùbáríkà gangan rèé o. Sẹ́ni tí n bá ti rí èèyàn tí ó bá jẹ́ pé kí n máa ṣe gbogbo nǹkan tí mo bá mọ̀ láyé mi, inú mi á máa dùn sí mi. Ó rèé o. Sórí tí Ọlọ́run bá mọ̀ọ́mọ̀ dáyàn gangan tó dá lábarapá, Àwọn nǹkan tó yìí ó ṣe pọ̀ tí ó bá gbé omi sínú ilé. Ayé tá a wà yìí kọ̀ráyè kéèyàn kọ̀sáyè kéèyàn ọmọ fi ọmọ ṣe rádaràda o. Sórí tó bá kọ́kọ́ bá wọlé tí ọ̀tọ́ bá dé ní ọwọ́ alẹ́, tọ́mọ bá dé ní ọwọ́ alẹ́ tó bu omi sára tó sin ara tán. Sórí o gbọ́dọ̀ ṣe gbogbo ìgbésẹ̀ rẹ pé lórí ọmọ o. Sórí tó bá fẹ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ rẹ lórí ọmọ, o gbọ́dọ̀ ṣe àlẹ́ ńlẹ̀ dì. Tó bá ti wá di ọwọ́ olóru, ó sì òru òrùn. Tó bá ti wá yọ̀ wá sí àjíǹjìndí. Tó bá ti wá kò láàjíǹjìndí, tó bá ti wá ń dọwọ́ ọ̀dàdí, ó ṣe fẹ̀rẹ̀ǹfẹ̀dí. Tó bá ti wá parí fẹ̀rẹ̀ǹfẹ̀dí, ó wá sí àárọ̀ rọ̀dì yàn ó ti fẹ́ máa lọ. Tọ́mọ bá wá burú, tó bá ní òun ọ̀ lọ, ọkàn parí ẹ̀ sí ọ̀sánsán dí ní. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta bá pé.
Wọ́n ní ẹbí ọmọ ààfin kan gbà kan pé ọ̀sánṣàndí lẹ ṣe. Ṣé tẹ̀yẹ̀ bá ṣe ọ̀sánṣàndí, ààfin ló máa fi ń bí?
Èèyàn máa bá fi o. Téèyàn bá ṣe ọ̀sán sàndí, èèyàn máa ó tiẹ̀ láwọn ọmọ burúkú kan téèyàn máa ń bí ní ọ̀sán. Téèyàn bá ṣe ọ̀sán sàndí, ìmíì báyìí yóò lo kọ́rẹ́ǹtì ni. Téèyàn bá bí ọmọ mi, yóò lo kọ́rẹ́ǹtì ni. Bí kójú rẹ̀ kan padé kíkan là kìí ṣe pọ́ dà o. Ọ̀sán sàndí ẹ̀hún kíní ọ̀sán lọ́ dà sí níbi ẹyin ojú kan. Sọwárí.
Ẹ pẹ̀lẹ́ sà. Búlí Aminu, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Tuwálè sórí lẹ́yìn bá ṣe ọlọ́wọ́ àárọ̀, téèyàn bá ṣe ọlọ́wọ́ àárọ̀, tó bá jẹ́ pé wá lé ìyàwó ẹ̀ káàkiri kó tó ṣe tàárọ̀ nǹkan, tó yẹ pé òun lé ìyàwó rẹ̀ káàkiri lórí bẹ́ẹ̀dì kó tó bá ṣe àárọ̀ mọ́, tó bá ti wá gbára dúró fún ọ, má padà ṣe mọ́ o. Tó bá padà sí yóò léwu, ọmọ tó bí yóò dọ́ọ̀lù kú ni. Àárọ̀ ni yóò máa wò sùn báyìí ní bí gúre bẹ́rì. Tí ẹ bá ti bóbi sùn láàárọ̀ kùtù, tó bá ti dọmọ, yóò máa wò sùn bí gúre bẹ́rì ni. Ọmọ bí gúre bẹ́rì ṣe máa wò. Bí ìgbè èèyàn bá gbé Colorado tí wàá ń wò bí ìgbòògùn bá pàyà rẹ̀ jẹ́.
Mo tiẹ̀ mọ̀ pé ibi kíní bẹ́ẹ̀rì tó wà nítòsí lẹ́yìn ẹ̀ṣẹ̀ máa jẹ gúre rẹ̀, gúre rẹ̀, gúre rẹ̀ lẹ́ máa ń jẹ láàárọ̀ láàárọ̀.
Owó mi gúre bẹ́rì.
Bẹ́ẹ̀.
Plus, ṣé mo wọ̀ bí gúre bẹ́rì?
O ti ń wò bí gúre bẹ́ẹ̀rì O ti ń wò bẹ́ẹ̀ o.
o. Ojú mi jọ gúre bẹ́rì. Ká má pàdé mọ́. Ẹmu ni ọjọ́.
Ẹmu ni ó jẹ.
Saheed Òṣùpá kọrin nǹkan. Mi ò rántí táìtù rẹ̀, ṣùgbọ́n mo kàn rántí ibì kan. Ó ní pé ẹni tá a bá fi inú tán òun ló máa ń padà tán ní jẹ́. Ẹgbọ́n ọ̀tá méjì la fẹ́ ṣe. Ẹni tẹ́ ẹ bá ti fi inú tán ló padà máa ń tán ní ọ̀rọ̀ àgbà.
Ẹ wá máa gbọ́ o. Bàbá tó kọrin rẹ̀, ó ní gbogbo sísápá àti gòkè dá lọ́wọ́ Ọlọ́run máa ló wà o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo sísápá àti gòkè dá lọ́wọ́ Ọlọ́run máa ló wà.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀gbọ́n.
Béèyàn ṣiṣẹ́ forí porùn lásán ló ń ṣe wàhálà o.
Béèyàn bá mo ti gbàgbé orin yẹn sá.
Béèyàn ṣiṣẹ́ forí porùn lásán ló ń ṣe. Orin kíní ló mọ̀ dáadáa, mo máa ń like orin yẹn. Saheed Òṣùpá, orin ayé ń yí kíní kan kíní kan yẹn.
Ṣe jẹ́ ìráyé wa rẹ̀ tó wà sí.
Tó wà tí a ti kọ yẹn, ẹni mo ti kọ́kọ́ gbórin yẹn gan.
Ok, ṣe sáré o, kọ́ mọ̀ wáyé o, kọ́ má bàa.
Wà sórí ọ̀tá méjì and action.
Ṣe rí ara nǹkan tá a máa ń sọnù tó ọ̀tá bá léèyàn káàkiri, bàbá náà ti padà kọ́nu orin ẹ̀yìn lẹ́ẹ̀gbọ́. Bàbá ní sáré sáré o, kó má bàa wáyé lásán, rántí o pọ́lọ́run ò dá ẹ lásán o, má dúró o, ayé gan ò dúró lásán ní kókó o nígbà tó wà lọ́mọ ọwọ́ so wà mọ̀ ní orí tó ti gbé ẹ sọ́wọ́, bóyá àwọn yẹn ẹ ló fà sábà bí ìdíwọ́ látìgbà yẹn ẹ títí dè ní lọ́wọ́lọ́wọ́ tó ń kúrò nínú ìkó tó ń bọ́ sọ́wọ́. Sáré ọ̀rẹ́ ẹ ó lè já wọn ló ń díwọ́, ṣùgbọ́n àìdúró ni ó padà jẹ́ kan jáwọ́. Ìwọ mọ̀ báyà àwọn ọ̀tá méjèèjì lè rẹ ni wọ́n tán dúró bíi striker. Àwọn ọ̀tá olórí kan bẹ pé ìgbà tí Ronaldo bá sọ góòlù ni wọ́n ṣe du ẹ̀pẹ̀ ẹ̀pẹ̀ yàbá ẹ̀lẹ́sẹ̀ wọ́n ṣe rí wọ́n ọ̀dẹ̀ ní láárí. Àwọn ọ̀tá méjì gangan bóun ló ṣe wá pé ọ̀tá méjì bóun ló fẹ́ mú báwọn ọ̀tá ń ti ṣiṣẹ́.
Wọ́n dùn bíi Messi.
Ọmọ ìdìgbà tó ọba mọ̀ tó dé OJTV Plus, tó ọba mọ̀ tó dé OJ Plus TV, kọ́ ọmọ tó mọ bọ́tà méjì ṣe mọ ṣiṣẹ́. Ìgbà tó ọba farabalẹ̀ tó jókòó dáadáa tó wá pé ah jẹ́ ń wo ní tí OJ Plus sọ nínú eré yìí gangan, bóyá máa má àwọn ọ̀tá mi. Tó ọba mọ̀ tí wò, tó ọmọ tí wò, tó ti ráàyè subscribe, tó ọmọ tí like, tó ọmọ tí share, ọ̀tá ilé rẹ̀ mọ̀ ti ṣẹ̀, ọmọ lógún nú ayé mọ̀, ayé rẹ̀ mọ̀ ti dọ̀gọ̀dọ̀ rúgù ìjọ̀gọ̀ ó di dọ̀gọ̀dọ̀ rúgù, gbogbo nǹkan rẹ̀ mọ̀ ń lọ létò létò mọ̀ ni. Ìwọ lọ lọ́wọ́ tó bá ti jáde.
Good day, everybody. My name is Olamide Meroyi, the CEO of Meroyi Films International and the producer of Àwòkọ́gbọ́n tí gbogbo ènìyàn mọ̀ sí Ìrètí. I want to use this medium to appreciate you guys.
I really, really appreciate you. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Torí láìsí ẹ̀yin, kò sí àwa. Bá ṣe ń post ẹ̀, lẹ́ ń bá wa wò. Tẹ́ ẹ̀ bá wò náà, kò sí nǹkan tá a máa ṣe sí. But I want to appreciate you guys for your support. I really, really appreciate you guys from the depth of my heart. Mo fẹ́ kẹ́ mọ̀ pé mo mọ̀ ọ́ lóore. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo dúpẹ́ gan. I really appreciate you guys. I want to use this medium to tell you that there is a movie coming up very soon. The title is Wèrèpè. Mo fẹ́ kẹ́ mọ̀ pé we have never disappointed you and we will never disappoint you. Mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tá à ń post náà, ẹ̀ ń really enjoy it. So tí movie wa bá ti jáde, it will be uploaded on OJ Plus TV. So tó bá ti jáde, mo fẹ́ kẹ́ wò ó. Bẹ́ẹ̀ ṣe ń bá wa wo àwòkọ́gbọ́n, mo fẹ́ kẹ́ bá wa wo eléyìí tó bá ti jáde. You will see Ìrètí in another dimension in that movie. So mo fẹ́ kẹ́ mọ̀ pé a ò ní disappoint you at all. We will not disappoint you. So tí movie wa tó bá ti jáde, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ wò ó. And I want you guys to subscribe. Subscribe to OJ Plus TV. It doesn't bite. Just press that button and subscribe. That's all. And make sure you share. And we also need your comments. A fẹ́ kẹ́ comment. I want you to tell us our mistakes. I want you to tell us the aspect you want us to improve. Àwọn aspects tẹ́ bá fẹ́ pé ká improve. Àwọn ibi tẹ́ ti fẹ́ correct wa. I want you to say it. Mo fẹ́ kẹ́ sọ àwọn mistakes wa fún wa. So we need your comments. I need comments yín gan. So we can improve ní aspect tẹ́ bá fẹ́ ká improve. And I want you to share. Kindly share it. Help us to share it because we need more viewers. Ẹ jọ̀ọ́, tí fíìmù tá à ń sọ yìí tó bá ti jáde, Wèrèpè ní title ẹ̀ o. Mo fi pé gbogbo wa la mọ nǹkan tó ń jẹ́ Wèrèpè. So tó bá ti jáde, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa wò ó. Kẹ́ dẹ̀ bá wa subscribe sí OJ Plus TV. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo nǹkan tá a ti ń post sí OJ Plus TV, a kì í disappoint yín. Ẹ máa enjoy iṣẹ́ wa. And I want you to continue to support us. I want you to continue to watch our videos because torí tí yín la ṣe ń ṣiṣẹ́ o. Tá a bá post ẹ̀, tẹ́ ẹ̀ bá wò, mo ti sọ, mo ní kò sí nǹkan tá a máa ṣe sí. But I want to really appreciate you guys for your support, for how you've been supporting us, for how you've been watching our videos. I want to appreciate you guys. My names remain Olamide Meroyi. Thank you, and I love you guys.
Ẹ kú ìkàlẹ̀ níbẹ̀ yẹn o, gbogbo ojú tó ń wò mí nílé, ẹ sì kú ọjọ́ méjì mẹ́ta, ẹ kú ọjọ́ gbọọrọ bí ọwọ́ aṣọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, orúkọ tèmi ò tí ì yí padà. Orúkọ mi ni Adébọ́lá Bọ̀lìntì. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o, ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá mi ra àwọn sinimá tí n bá ti ṣe, ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá mi ra àwo orin mi tí n bá kọ síta. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ibi tẹ́ ti ń rówó tẹ́ fi ń ra iṣẹ́ mi, ọ̀nà ọbẹ̀ ò ní dí lórúkọ Jésù. Àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà. Ibi tẹ́ ti ń mú owó lápò ara yín tẹ́ fi ń ra iṣẹ́ mi, Ọlọ́run á bá mi fọ̀pọ̀ rọ́pò síbẹ̀. Lórúkọ Jésù, àwa la máa máa wá o, ẹ̀yin la máa máa bá. Kí ni mo mú wá fún yín lénìí? Iṣẹ́ ńlá kan mà ló ń bọ̀ láti ilé-iṣẹ́ OJTV. Kí ni àkọlé sinimá yìí? Wèrèpè. Lórúkọ Jésù mo gbà ládùúrà, wèrèpè ayé ò ní jó wa tọmọtọmọ. Ayé ò ní fẹ́ gbà fún wa lóúnjẹ jẹ. Wèrèpè ní àkọlé sinimá yìí. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Adébọ́lá Bọ̀lìntì, tíṣẹ́ yìí bá ti jáde, mo fẹ́ kẹ́ bá mi rà á, kẹ́ bá wa rà á. Mo fẹ́ ká gbéra wa lárugẹ. Ẹ bá wa ra iṣẹ́ yìí. Wèrèpè, iṣẹ́ tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Iṣẹ́ tó ń kọ́ni lọ́gbọ́n ni. Bó ṣe kọ́ ọmọdé lọ́gbọ́n, bẹ́ẹ̀ náà ló kọ́ àgbàlagbà lọ́gbọ́n. Ẹ máa rọ́gbọ́n kọ́ ń bẹ, ọgbọ́n, ọgbọ́n tó kì í ṣe àwọn iṣẹ́ tẹ máa wò tó yẹ pé tẹ máa máa ṣe pé àwọn wo ló ti ẹ̀ ṣiṣẹ́ yìí. Gbogbo àwọn tó wà, gbogbo àwọn olólùfẹ́ yín náà pátápátá ló wà nínú iṣẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bò ó wìtìwìtì tó bá ti jáde. Adébọ́lá Bọ̀lìntì náà lórúkọ mi, orúkọ mi ò tí ì yí padà. I love you all. Mwah.
Hello viewers, it's your girl Rebecca Olusam.
Thank you for subscribing to our channel, OJ Plus TV. We really appreciate you for everything you've been doing. Thanks for the comments, thanks for the likes and all that. Right now, we want to introduce you to a powerful and mind-blowing movies, which are Werepe and a wonderful power message and Otameji. So guys, viewers, watch out. I love you. See you some other time. Mwah.
Yeah, wàá ti máa gbọ́, wàá ti máa gbọ́, wàá ti máa gbọ́. Òun náà ló ti ń gbọ́ yẹn o. Wọ́n ṣe ń sọ lọ́tùn náà ń sọ lósì, òun ló ti ń gbọ́ yẹn. OJ Plus TV, OJ Plus TV. Actually, we mean business. Bẹ́ẹ̀ ni, a ti múṣẹ́ níṣẹ́, kì í máa ṣeré. Ṣé ẹ̀ ń gbọ́? Mo tún tún sọ, mo ní kì í ṣeré rárá. Kì í ṣe ọ̀tá méjì nìkan ni à ń múra pé a fẹ́ yà. Kì í ṣe ọ̀tá méjì nìkan ni iṣẹ́ tó jẹ́ wípé ó wà lọ́wọ́ wa lọ́wọ́ báyìí tí à ń múra ẹ̀, tí à ń gbómi ẹ̀ kaná, tí a ti lọ ata, àlùbọ́sà àti gbogbo èròjà ọbẹ̀ tí a ti múra ẹ̀ sílẹ̀. Iṣẹ́ míì náà tún fẹ́ lọ pẹ̀lú ẹ̀ tí a pè àkọlé ẹ̀ ní wèrèpè. Ṣé ẹ rí wèrèpè? Ah, òun náà kọjá bẹ́ẹ̀ o. Ó kọjá bẹ́ẹ̀. Tí n bá béèrè lọ́wọ́ yín pé kí ni wèrèpè, àwọn tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá wọ́n mọ tí wèrèpè jẹ́. Àwọn modern ọmọ Yorùbá tí wọ́n jẹ́ ọmọ Yorùbá ayé òde òní, wọ́n lè má mọ ohun tó ń jẹ́ wèrèpè. Wèrèpè ó jẹ́ irúgbìn tó wà nínú igbó, ṣùgbọ́n iṣẹ́ wo ni wèrèpè ń ṣe? Kì í ṣe iṣẹ́ tó dáa. Tí wèrèpè tó bá jó èèyàn ní ara, ẹni yẹn máa ń yún ara báyìí ni. Wèrèpè jẹ́ irúgbìn kan tó jẹ́ pé èso ẹ̀ máa ń gbóná, èso ẹ̀ gbóná, pàápàá jùlọ nígbà tí oòrùn bá ràn ni wèrèpè máa ń gbọ̀n. Wèrèpè ayé ò ní jó wa. Nínú iṣẹ́ yìí, kí ni, sorry, wèrèpè ayé ò ní jó wa. Kí lohun gan tí a ní àfojúsùn ẹ̀? Ẹ̀kọ́ wo la fẹ́ kí ènìyàn ó kọ́ tá a fi sọ wípé a fẹ́ ya wèrèpè? Báwo ni ìtàn wèrèpè? Báwo ló ṣe wáyé? Ó dáa, kí lohun tí a fẹ́ mú jáde gangan nínú iṣẹ́ yìí? Ẹ wò ó, tí ẹ bá wò ó, iṣẹ́ yìí máa sọ gbogbo àwọn àlàyé nǹkan tí mo là kalẹ̀ yìí. Wèrèpè jẹ́ iṣẹ́ tó jẹ́ wípé ẹ gbúdọ̀ wò. Bẹ́ẹ̀ ni, mo ti gbà á ládùrá lẹ́ẹ̀kan, mo ní pé wèrèpè ayé ò ní jó yín. Ó dáa, kò wá ní jó yín tọkọtọkọ, kò ní jó yín tayataya, kò ní jó yín tọmọtọmọ, kò ní jó yín tẹbítẹbí. Àwọn wo gan ni wèrèpè inú ayé? Àwọn èèyàn wo ni wèrèpè inú ayé? Ṣé àwọn ọ̀tá wa náà ni? Ṣé ẹ gbàgbé? A la fẹ́ ya ọ̀tá méjì. Ṣé ara àwọn ọ̀tá ni wèrèpè wà? Nígbà míì, wèrèpè lè jẹ́ ìyàwó tí ènìyàn fẹ́. Nígbà míì, bàbá tó bí ènìyàn lè jẹ́ wèrèpè. Nígbà míì, ìyá tó bí ènìyàn lè jẹ́ wèrèpè. Nígbà míì, ọkọ tí ènìyàn lè fẹ́ lè jẹ́ wèrèpè. Ṣùgbọ́n láàárín àwọn ènìyàn wọ̀nyí la kàn mú kékeré. Kékeré tá a mú ni wípé a mú ìdílé kan. Ta ni wèrèpè inú ìdílé? Ẹ wá wo fíìmù wèrèpè. Báwo lènìyàn ṣe ń bá wèrèpè gbélé? Ẹ wá wo fíìmù wèrèpè. Ó dáa, tí ènìyàn bá wà nínú igbó, bóyá ó ń ṣán oko lọ ni, tó bá ṣe alábàápàdé wèrèpè, báwo ló ṣe máa ṣẹ́gun wèrèpè? Ẹ má gbàgbé pé wèrèpè ò ṣe é bá jà. Wèrèpè ò ṣe é bá jà. Wèrèpè ò ṣe é fagídí já. Tó bá lẹ́ni tó bá wèrèpè jà, ah, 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 irú ẹni bẹ́ẹ̀ á gba Ọlọ́run lọ́gàá. Tó bá wá rẹ́ni tó wá rí wèrèpè, tó wá fẹ́ yẹra fún, tó wá wò pé nǹkan tó yẹ kóun ṣe ni pé kóun já wèrèpè. Ọgbọ́n wo la fi ń já? Ọgbọ́n tó lágbára ni. Kọ́lọ́run kọ́ wa mọ̀ ṣe. Irú ọgbọ́n yìí tá ti script sínú fíìmù yìí tí ẹnìkan fi ń bá wèrèpè gbélé, òun náà la nílò. O fẹ́ mọ ọgbọ́n yẹn? Farabalẹ̀. Tá bá ti post fíìmù wèrèpè, kó wò ó. Ó ń yà ọ́ lẹ́nu wípé ṣó ṣe é ṣe kí ènìyàn jẹ́ wèrèpè? Má ì tí ì bínú. Tá bá ti post fíìmù wèrèpè, ìwọ wá wò. Ó wá wò wípé ó dáa. Tí ènìyàn bá wá bá wèrèpè gbélé, kí ni ọ̀nà àbáyọ? Ìwọ gan tó jẹ́ wèrèpè, tó jẹ́ pé o gbóná ju ajere lọ, tó ń wò wípé mo fẹ́ bọ́ nínú case yìí, mo fẹ́ bọ́ nínú wàhálà ayé yìí. Ṣé ẹ mọ̀ nígbà míì kò sí nǹkan táyé ò kí fi ń ṣèyàn? Yes. Kò sí. Idiot ni ẹ́. Ìwọ ló pa mí lẹ́rìn-ín. Ọ̀yá.
Mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Ó máa yé Sọ́ọ̀lù, ó di Pọ́ọ̀lù. Ó máa yé Sọ́ọ̀lù, ó sọ́dọ̀ lóríire. Ó máa yé Sọ́ọ̀lù, ó di Pọ́ọ̀lù. Ó máa yé Sọ́ọ̀lù, ó sọ́dọ̀ lóríire. Bí o bá mọ̀ mí, máa rí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ayé mi á dùn wò. Ṣebí wọ́n la mọ̀ kókó ayé mi o. Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Ó máa yé Jábẹ́sì, olórúkọ ìbànújẹ́. Ó máa yé Jábẹ́sì, ó sọ́dọ̀ lóríire. Ó máa yé Jábẹ́sì, olórúkọ ìbànújẹ́. Ó máa yé Jábẹ́sì, ó sọ́dọ̀ lóríire. Bí o bá mọ̀ mí, á rí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ṣebí wọ́n la mọ̀ kókó ayé mi o. Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, bí o bá mọ̀ mí, rí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ṣebí wọ́n la mọ̀ kókó ayé mi o. Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Ṣebí wọ́n la mọ̀ kókó ayé mi o. Olúwa mọ̀ mí, mọ̀ Mi bó ṣe fẹ́.